Iṣẹ́ tẹ́rí yẹn kì í dédé ṣẹ́. Ó ṣókùnkùn, òkùnkùn ṣú.
Next thing on our agenda is to call out our celebrant, Ewatomi Adunlakun, to come out and cut a cake. Can you please stand up and come out and cut a cake? Happy birthday to you. Happy birthday to you.
Wow. Ah ah. Really? Honestly, tó bá sọ wípé contract yẹn máa bọ́ sí fún mi, máa jiyàn. Eh? Ah, thank you so much. No, not to worry. Ah ah. Mo máa pè yín, mo máa pè yín fún congratulatory celebration. Yes, we will hang out together.
Hip, hip, hip. Hip, hip, hip. And now she's going to cut a cake while we call Jesus. J E S.
Oh. Madam, Jésù ló fẹ́ pé kò ì pé tán.
Jesus ni kò ṣe Jésù.
Jésù tán.
Ẹ wọ, ẹ má bínú, daddy ẹ ò sí bí báyìí, ó ní wọ́n lọ receive call, so ẹ jẹ́ kí n lọ pe daddy ẹ wá, wọ́n gbọ́dọ̀ wà pẹ̀lú ẹ̀, ẹ̀yin lójú ẹ̀ ní bó ṣe wà yẹn. Please excuse me one sec.
Ẹ ṣé gan sir. God bless you.
Babe, ibi ló wà ní.
Yes, Ah, ibi ni mo wà.
Ìwọ làwọn èèyàn ń dúró dé nsàlẹ̀, ó yẹ ká ti cut cake ọmọ ẹ̀ náà.
Guess what?
What?
We just won a contract.
Wow! Wait, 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 which one?
Ladima.
Wow! Babe, that's very huge.
So huge. Ah, thank you very much.
Welcome.
You know what? Sórí nǹkan tó yà mí lẹ́nu ni pé wọ́n ń jẹ́ kó yé mi pé tipátìkúùkù ni wọ́n fi kúrò ní meeting yẹn.
Eh?
That eventually majority of them wanted me to handle it.
Really?
Yes.
But mo rò pé ó sọ fún mi pé many of them ò fẹ́ kó ṣiṣẹ́ yẹn ni.
Bí mi náà ṣe rí nìyẹn o, but 2 hours ago, a different story. Now, another one.
Ah, thank God.
Thank God, thank God.
Ìdùnnú ti ṣubú láyọ̀ nìyẹn o.
Oh, yes.
Ẹ má jẹ́ ká dá àwọn èèyàn dúró. Let's go downstairs.
Really? Oh, yeah. Ah, wow.
Ọ̀run yé, mo bẹ̀bẹ̀, má gbàyọ̀ lọ́wọ́ mi o. Yé, má gbàyọ̀ lọ́wọ́ mi. Yé, mo bẹ̀bẹ̀ o. Ọ̀run yé, mo bẹ̀bẹ̀.
Kí ló dé, Juliet? Ẹ kí ló ṣọmọ mi?
Ẹwà tó mi ni o.
Ẹ kí ló ṣe wà tó mi? Dá mi lóhùn jàre, kó yé má jà mí láyà jàre. Kí ló dé?
À ń ṣe bẹ́ẹ̀ díẹ̀ lọ́wọ́ ni. Wọ́n ní pé kí sáré lọ pé daddy kó lè wá gé kéèkì, kí daddy ẹ̀ wá ń bẹ̀. Bá ṣe máa dé, àkọ́dédé bá pọ̀ ti ṣubú ni.
Ẹ dúró, ṣubú báwo? Ṣé kò sáwọn èèyàn pẹ̀lú ẹ̀ ń bẹ̀ ni? Ṣó forí gbà ní, ṣó fẹsẹ̀ rọ ni? Dá mi lóhùn, dá mi lóhùn. Ó dà, daddy ẹ̀ wá tó mi. Kí ni àwọn dókítà wa ń sọ ń sìn? Ẹ́ kí ni àwọn dókítà ń sọ?
Dókítà náà là ń dúró dé.
Dókítà.
Ah, doctor, Alpha.
Kò need lot of rest. Okay. Sorry, àti madam, ẹ jẹ́ ká Yes.
Now?
Ẹ jọ, ṣé mi lè lọ rí? Ẹ ń bo wọ́ọ̀dù.
Ẹ má disturb ẹ.
Mi ní disturb ẹ. Ẹ má.
Ẹ já lọ.
Ẹ jọ, wọ́ọ̀dù wo ló wà sà?
Ward 9.
Ward kí nine. Ẹ̀yin ẹ lọ, kémi náà lọ ward 9. Níbo ni ward 9 wà báyìí? Ward 9.
Sir, ó ní important reason tí mo fi ní kẹ́ rí mi ní ọ́fíìsì. And ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ̀, mo fẹ́ kẹ́ take care very serious torí ẹ̀ tọmọ yín.
Jàre, doctor.
Tí a bá máa wo lọ wò bọ̀, Á ti máa tó bí ẹ̀ẹ̀mẹ́ta tí n bá mistake tẹ́ ti gbé wá sí hospital because of the same situation, àbí?
Bẹ́ẹ̀ni, this is the third time.
Good. Ṣàṣẹ wá rí ìdí ọ̀rọ̀ yìí ni wípé gbogbo ìgbà tẹ́ ti ń gbé wá tàdé run test, a lè point out one particular thing pé bóyá nǹkan báyìí ló ń fa reason tí.
Ẹ dúró, doctor, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn jọ mí lójú. How is that possible? Ọmọ ń kú, ó ń fọ ìníkú, ó ń fọlá dìde, à ń gbé wá síbí, ẹni ẹ̀ rí nǹkan kan. Ẹ jọ mí lójú pẹ̀lú ọ̀rọ̀ yẹn.
Sir, mo nígbàgbọ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí. A dẹ̀ ti jọ ń bá relationship yìí bọ̀, ó ti pẹ́ as your family doctor. So mi need láti ṣètò máa ròyìn ara mi fún yín. Ṣé rí nǹkan tí mo observe, òun ni ó jẹ́ kí n fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín. Tí mo dẹ̀ believe pé tí ẹ bá follow ẹ̀, ó máa help wa lórí ọ̀rọ̀ health ẹ̀. Ṣé rí, from now on, máa need yín láti máa bá mi monitor gbogbo intake ẹ̀. I mean gbogbo nǹkan tó bá ń jẹ sẹ́nu, pàápàá jùlọ ní school. Gbogbo tó bá máa fi kan ẹnu pátá, ẹ gbọ́dọ̀ máa mọ̀ ń pa ẹ̀. Torí ṣe mọ̀ pé nǹkan tí èèyàn ń jẹ sínú gbà mí gan, ó máa ń ṣe àkóbá fún yàn. Ó lè máa fa fèníkú fọlá dìde. Òun ni mo ṣe sọ wípé mo gbọ́dọ̀ pàkíyèsí yín sí because we have to start from there. Professionally náà, tí nǹkan bá ṣẹlẹ̀ báyẹn náà, àwọn ìgbésẹ̀ tá a tún máa ń gbé nìyẹn tí mo dẹ̀ mọ̀ pé from that a lè get nǹkan tí ó bá ń ṣe. But at the same time náà, a ní choice, even though tó yẹ pé file ẹ̀ wà níbí náà, a máa rerun gbogbo test tá a ti ṣe fún tẹ́lẹ̀ kí a lè tún wò bóyá we be able to detect anything.
All right, mo understand you, but doctor, I want to assure you, kò sí nǹkan tẹ́ ẹ ní ká ṣe lórí ọmọ yìí tí a ní ṣe. Even a fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ohun tó jẹ wá lógún òun ní pé kára ọmọ ti yá. Tára ẹ bá ti yá tí ò sí, ẹ wò, tẹ́ ẹ bá rí i pé ẹ ní láti refer wa to a specialist place, we don't mind. Tó bá lè jẹ́ pé ká gbé travel ni, ah, mind. Kò sí ohun tẹ́ ẹ ní ká ṣe tá a ní ṣe. And nípa ti trust yẹn, uh-uh. Tí mi ò bá trust yín, mi ò ní continue láti máa gbé wá síbí. In fact, the trust I place on you is 101%.
Thank you, sir.
Kì í ṣe 100. So mo trust yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, whatever it takes, ẹ bá wa mójútó kárẹ̀wá tó mi yá. Kò síṣẹ́ tèmi pẹ̀lú yẹ gbà, ohun kan náà ní lọ́wọ́ wa, so please help us out.
Ẹ fọkàn balẹ̀ sir, mo ní ìgbàgbọ́ pé kò sí nǹkan tó máa ṣe. And madam, ẹ má gbàgbé nǹkan tí mo sọ. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé wo nǹkan tí mo sọ yìí, ó wà very very important.
Iye tí bó sí bàbá ẹ̀ náà sọ, kò síṣẹ́ tí mo gbà, òun nìkan ló wà lọ́wọ́ èmi àti bàbá ẹ̀. Máa monitor ẹ̀.
Then we are good then. Tí gbogbo yẹn bá ti ṣẹlẹ̀ tó ti monitor yẹn, then we are okay.
It's okay. Ṣé a lè lọ wo ní ward?
Ah, sure.
Tí ẹ fẹ́ béèrè pé báwo ló máa discharge ẹ ni.
Tó máa discharge ẹ báwo? Wo ò ní jẹ́ kó mójútó dáadáa ni. Ọ̀rọ̀ ló sàgbọ́ tá a ṣe sọ tán yìí. Àjẹ́ kó mójútó ìgbà tó bá tẹ́ wọn lọ́rùn tán rí pé yes, wọ́n feel láti discharge ẹ, no problem. Àbí iṣẹ́ wo ló gbà?
Ah, kò sí kankan. Tó bá ní kí n jókòó tí ń bí gan, máa jókòó.
No, o tiẹ̀ ní láti jókòó.
Mo tiẹ̀ gbọ́dọ̀ take good care láti máa check ẹ time to time before ká tó lè discharge ẹ, so ẹ máa ní sùúrù fún wa dáadáa.
Ẹ jẹ́ ká lọ wò ó.
Sir, ẹ má worry ara yín jù.
Wọ́n gba ayọ̀ lọ́wọ́ mi o.
Ah, ẹ káàsán mà. Àwa nìyẹn o. Bẹ́ẹ̀ ni mà. Hallelujah mà.
Ẹ̀rí ẹ̀yin náà ni mò ń dúró dè tí mi ṣe tí mi.
Ah, ṣé kò sí mà?
Kò sí, ó dẹ̀ tún wà.
Ah, okay.
Mo rí i pé àtìgbà tẹ́ ti darapọ̀ mọ́ wa ní ìjọ wa ń bíbá, mi ò lérò bóyá ẹ ti marry. Mi ì mọ̀ o.
Mi tí ì máa rí mà, mo ṣì ń wojú Olúwa.
Praise the Lord.
Hallelujah.
Nǹkan tí mo wá fẹ́ bá yín sọ ni pé ó ní program, singles program tá a máa ń ṣe ní every Thursday ní ọ̀dọ̀ wa ń bíbá.
Okay.
So tẹ́yìn náà bá lè darapọ̀ mọ́ wa.
Ah, Mummy Joy, ẹ pẹ̀lẹ́ mà.
Ah, ẹ ra, ẹ ra.
Bra Peter.
Ẹ ra mà, God bless you. Ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ Olúwa.
Sister Cecilia, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín o.
Okay.
Let me wait, tẹ́ bá ṣe tán pẹ̀lú mummy.
Okay, all right.
So kò jẹ́ bó ṣe jẹ́, Sister Cecilia, kò bá dẹ̀ inú mi ò bá dùn tẹ́ bá lè darapọ̀, since tẹ́lẹ̀yìn náà tí màá rí bá lè darapọ̀ mọ́ wa ní program every Thursday.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ mi ò fi bẹ́ẹ̀ fààyè gbà mí, àmọ́ lágbára Ọlọ́run máa gbìyànjú ní Thursday tó ń bọ̀ yìí.
Inú mi á dùn láti rí yín. Ẹ má jẹ́ ń gbà yín lákòókò pọ̀ torí bra Peter náà tán láwọn tó fẹ́ rí yín.
Okay.
Ó dáa.
Ẹ ṣé gan ma.
Yes ma.
Yes ma. Ẹ bọ́dà Peter, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra.
God bless you.
Amen.
The Lord be with you. The Lord will strengthen you.
Amen, sir. Amen.
You will not fall by the roadside.
Amen.
Ìjọba ọ̀run sí gbogbo alágbára.
Ẹ rà ma.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ ma.
Yes, sir.
Ẹ sọ ẹ pẹ̀lẹ́ ma, ẹ jọ̀ọ́, ṣé mo lè bá yín sọ̀rọ̀ ma?
Sure.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe wò mí yìí, èmi ò ṣe wòlíì o.
Okay.
Àmọ́ mo ní ẹ̀bùn. Mo ní ẹ̀bùn láti rí ìran sí àwọn tọ́lọ́run bá fẹ́ jẹ́ kí n bá sọ̀rọ̀. Mọ́mì, ìkìlọ̀ ní tí bá dé o. Ah! Toró ní irú ẹni tí mo jí iṣẹ́ fún tí ò gbọ́ kìlọ̀. Ah! Ìpadàbọ̀ ẹ̀ ó léwu o. Adọ́run mòótọ́ ni o. Ìgbà tó kú, ìgbà tí ó filẹ̀ ṣaṣọbora lọ́ṣẹ̀ṣẹ̀ mòótọ́ ń pa ẹ̀ o. Tí ẹ bá wá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ titi yín kó di bí ẹni tí mo sọ yìí, mọ́mì, ẹ bá gbọ́ kìlọ̀. Àmín, àmín. Wọ́n sọ wípé ẹ mọ̀ nǹkan tó yẹ kí ẹ ṣe tí ara ọmọ ọmọ yín máa fi yá. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ọmọ ọmọ mi.
Bẹ́ẹ̀ ni. Ah, mọ́mì, bí o ṣe wọlé o, àmọ́ ìbá dákẹ́ tètè ṣe. Torí tí ẹ bá tètè ṣe, àfàìmọ̀ kẹ́ má fojú sunkún ọmọ náà.
Ọlọ́run ò ní jẹ́. Jésù ò ní jẹ́ kẹ́mi fojú sunkún ọmọ ọmọ.
Àmín, àmín. Nítorí ẹ̀ ni mo ṣe wá kí yín lọ. Torí pa lónìí, pa lọ́la, pa lọ́túnla, tójú ọ̀hún ò bá fọ́, báibái ló máa máa wo. Àmọ́ tí ẹ bá fẹ́ jẹ́ kójú ọ̀hún fọ́ dànùdànù, ìbá dákẹ́ gbọ́ kìlọ̀ mà. Àlàáfíà ni fún yín.
Mi ò ní fojú sunkún ọmọ ọmọ. Lágbára Ọlọ́run, kókó ò ní ṣàwọn ọmọ mi.
Torí bọ́mọdé bá ń gé kíní gbó, àwọn àgbà ló mọ bí tó máa wò sí.
Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe pè mí, ìyá mi sì já, kí ló dé?
Máa wo ọmọdé yìí. Ọmọdé yóò mọ nǹkan kan. Wo bí mo ṣe ń gbọ̀n. Wo bí mo ṣe ń sweat. Ọkàn mi ò tí ì balẹ̀ báyìí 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 báyìí. Wàhálà ti wà o.
Ẹ wo màmí, ẹ má dẹ́rù bà mí, kí ló ṣẹlẹ̀ gangan?
A ní wàhálà ti wà. Ọ̀rọ̀ lórí Tómi ni o. Ẹ gbé kọ̀lẹ̀.
Ẹ sọ àwọn Tómi náà lọ tiẹ̀ tí ń pè mí.
Ẹ gbé kí ká gbọ́ nǹkan tó ń fẹ́ sọ.
Hello. Ẹ kí ló ṣẹlẹ̀? Ah, mo dáràn, mo dáràn, mo dáràn. Ibo lẹ wà, ibo lẹ wà?
Kí ló ṣe, kí ló ṣe?
Màmí, màmí, mo ti dáràn, màmí, ẹ gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbà mí lórí ọ̀rọ̀ ọmọ yìí, màmí. Ǹjẹ́ òun la ṣe gbé Tómi dé láti hospital, màmí? Wọ́n ló tún ti ṣubú school. Màmí, màmí, ẹ gbà mí.
Ó yá, bo náà ló wà?
Wọ́n lọ ti gbé lọ. Wọ́n lọ ti gbé lọ, màmí.
Báwo máa ń gbé báyìí?
Well, I'm not surprised, sir. Torí ní iléeṣẹ́ wa, ẹni tó bá kájú òṣùwọ̀n la máa gbéṣẹ́ fún. So, in fact, ìgbà tí orúkọ yín pop up náà list tá fẹ́ gbéṣẹ́ fún, tí wọ́n tún wá dárúkọ yín fún wa pé ẹ kájú òṣùwọ̀n, ẹ mọ̀ nǹkan tó ń ṣe dáadáa, la fi sọ pé ká wá bá yín, ká gbéṣẹ́ yìí fún yín, sir.
Yeah, that's true, sir. Torí initially I was a bit skeptical. Torí pé company wa, a ṣẹ̀ṣẹ̀ ń grow ní new company ni. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bá a sọ̀rọ̀ yìí, mo rí pé ẹ kájú òṣùwọ̀n lóòótọ́, so ọkàn mi á dẹ̀ balẹ̀ báyìí láti gbéṣẹ́ fún yín, sir.
Ṣe rí, thank you so much. Ṣe rí àwọn náà tí wọ́n ròyìn wá, wọ́n mọ irú iṣẹ́ tá a ti ń ṣe ni. Nítorí ẹ̀ náà ṣe lè fi oògùn agbárí.
Then we are rest assured, sir. So, báwo la ṣe bá ṣe payment, sir?
Ah, well, it depends on you.
Same pattern.
Ah, well, tí wọ́n bá fi pé kan san full payment, ẹ ti mọ̀ wá, ẹ ti trust wa, we're going to deliver on time. Ìyẹn ò ṣe problem.
No problem, sir. A máa get back sí yín.
No problem.
Congratulations, sir.
Thank you very much. I can assure you, we're going to deliver and you will love our job.
It's nice doing this with you.
Thank you so much, sir. Thank you, sir.
Mo promise yín pé eléyìí máa jẹ́ first of many tá a jọ máa ṣe.
Bẹ́ẹ̀ni, sir.
Lágbára Ọlọ́run. Thank you so much.
Thank you, sir.
Thank you very much.
God bless you, sir.
You are welcome. Thank you. Wow. Ah, babe. Wow. Hello, babe.
Adé, ọmọ ẹ tún ti gbéṣẹ́ ẹ dé.
Kí ló ṣẹlẹ̀?
Àti school wọn lọ ti pè mí kó tún ṣubú. Wọ́n ti rush ẹ lọ sí hospital.
Ah! Kí lẹ wá ṣe báyìí? Ah, okay. Tó bá rí bẹ́ẹ̀, ẹ máa join yín very soon. I will leave the office right away.
Okay, ẹ máa bọ̀.
All right. Take care. Ah, kí ló lè báyìí? Ah, ọmọ yìí pẹ̀lú ọmọ wà lẹ́yìn.
Kí ló?
Ó tún ti lóun ti bọ̀. Mami mi, jókòó.
A ní wá jókòó. Jókòó jàre, kó fara balẹ̀, kò ní sí nǹkan kan, kọ́kọ́ ò ní ṣe.
Jókòó.
Ẹ pẹ̀lẹ́ ma. God bless you. God bless you. Yes ma. Yes ma.
Okay, youth meeting wà church dé.
Ẹ bẹ́ẹ̀ ni, à ń prepare fún anniversary tó ń bọ̀ ni.
Ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ rí yín fún, Brother Peter.
Ọ̀rọ̀ wo ni? Ṣé kò sí ma?
Ah, rárá, ọ̀rọ̀ láàrin ẹ̀ àti Sister Cecilia ni.
Ọ̀rọ̀ láàrin mi àti Sister Cecilia? Kò yé mi.
Ah, mo rò pé bí ọ̀rọ̀ ọ̀fẹ́ àbí nǹkan wà láàrin yín ni.
Oh, ọjọ́ tẹ̀lé wa tá à ń sọ̀rọ̀ papọ̀. Ah no, kò sí nǹkan tó jọ láàrin wa. À ń sọ̀rọ̀ nípa church generally, nípa youth, àwọn choir, I mean, ushering department and everything. À ń sọ̀rọ̀ nípa anniversary tó ń bọ̀ náà. That was just it. Ah no, kò sí yẹn láàrin wa.
Brother Peter, ìṣọwọ́ sọ̀rọ̀ yín àti ìwà yín, ó fi hàn pé ẹ like wọn.
Ma?
Since tẹ́ bá dẹ̀ ti like wọn, since tẹ́ pé ẹ̀yin méjèèjì ẹ single, ẹ dẹ̀ mọ̀ Ọlọ́run, kò sí nǹkan kan bẹ́ẹ̀, àbí?
Mo ti gbọ́ yín ma, máa pray pa ẹ̀.
Ó dáa, kẹ́ ẹ pray sí o, kẹ́ ẹ dẹ̀ tún make move, Ọlọ́run á fún yín ṣe.
Àmín Jésù, ẹ ṣé gan ma. Yeah. Ẹ bá mi káwọn daddy. Yes ma. Ah, ẹ̀yin ò wá fún meeting ni.
Kí ló dé? Kí ló dé? Ó ṣe jẹ́ gbà tí mo bá ti rí nǹkan gidi, oríire kan, ẹ́ ní problem ọmọ yìí máa ṣẹlẹ̀. Why this? Why? What's the meaning of this? What? Yeah, ah, yeah.
Mi ò fẹ́ o.
Seriously, tẹ́ bá máa bí a sọ fún yín pé ọ̀rọ̀ ẹkún kọ́ ló kàn báyìí. Torí pé ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò la ẹ̀mí lọ, pé kò dùn báyìí. Though a mọ̀ pé situation yìí ó jẹ́ nǹkan tó deep gan, tó dẹ̀ máa dùn yàn, ṣùgbọ́n kí la fẹ́ bọ́ lọ́rùn fà?
Exactly, ẹ ṣé doctor. Bóyá bẹ́yìn dẹ̀ ṣe tí wàá fẹnu sí i, á jẹ́ kó gbọ́. Ṣùgbọ́n ṣàgbọ́n nǹkan tí doctor sọ ń sìn. Tẹ́mi bá tiẹ̀ ń sọ̀sọ̀kúsọ, he is a professional. Àwọn náà ń sọ fún ẹ yìí wípé ẹkún kọ́ ni nǹkan tó kàn lẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò ṣáàjú bó ṣe wáyé lọ. Téèyàn bá dẹ̀ wà láyé, ìrètí yìí ń bẹ. Àbí bẹ́ẹ̀ kọ́, doctor? Eh? Now is the time for you to stay with your husband because that man has been so supportive. Ìsìn ló ní ìdẹ. Kì í ṣe gbogbo ètò gbé dání òun ló máa help situation àbí ló máa solve nǹkan tó wà nílẹ̀ yìí. Ó ní láti ṣe ara ẹ̀ gírí ni, Juliet. Ṣe ara ẹ̀ gírí, kó má dáadáa sí rẹ lára. Ọkọ ẹ wà níbi tó wà ẹ́ sìn, ìwọ náà ń ṣe báyìí. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ wo ta nínú ẹ̀yin méjèèjì? Dá mi lóhùn. Kó fi ara ẹ balẹ̀ o, kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò pọ̀ jù báyìí lọ. Owó tẹ̀mí ní ni mò ń yá ẹ̀yẹn gẹ́gẹ́ bí ìyá ẹ̀. Kó má para ẹ̀, kó má ṣe rẹ léṣe, kẹ́yìn méjèèjì fi mí lọ́kàn balẹ̀.
Madam, a ní kẹ́ máa sunkún mọ́. Omi kẹ́dẹ̀ wá máa wo, a gbìyànjú gan pé kí wọ́n tiẹ̀ lè padà dìde, ṣùgbọ́n ṣe rí accident yẹn, ah, no, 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 ó kọjá agbára wa, it was too much.
Ẹ̀yin àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, tọmọ ni mo ṣì ń bá káàkiri, owó tún lè lé ìbáyìí.
Ẹ ṣé wọ ni Ọlọ́run ni àbó fẹ́ máa question Ọlọ́run? Dá mi lóhùn. Ṣé etí ẹ yìí nǹkan kan ò ṣe ẹ́ ṣàwọn ọmọdé yìí? Ṣé nǹkan kan ò ṣe ẹ́?
Doctor, ẹ ṣé, mo dúpẹ́. Iṣẹ́ tọ́lọ́run ti parí, òun ló máa gbé déwájú yín. Jẹ́ à lọ, jẹ́ à lọ. Juliet, ewu wà o.
Ah, ewu kí tún ni?
Gbẹ̀mí dákẹ́, kò fi ara ẹ̀ balẹ̀ kó gbọ́ mi. The other day tí mo pè é wá sílé, ṣé o mọ̀ pé mo ní mo fẹ́ sọ nǹkan kan fún ẹ? Títọ́ ọ̀rọ̀ tó mi fi ṣẹlẹ̀.
Ah, òótọ́ ni tẹ́ fi pè mí tí mo fi ń gbọ́ bọ̀ ẹ kí tiẹ̀ lè fẹ́ sọ gan lọ́jọ́ yẹn.
Ṣe mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ń taṣọ Balógun. Mo ṣe bá ṣe tán, mo fẹ́ lọ wọ mọ́tò. Máa náà, one short man like that. Mo ṣáà kí mi, mo kí. Well, he actually said it pé òun ò kì í ṣe wòlíì, àmọ́ Ọlọ́run fún òun lẹ́bùn, fi ara ẹ̀ balẹ̀. Ọlọ́run fún òun lẹ́bùn láti máa ríran. Pẹ́pẹ́ sí o, ọmọ ọmọ mi ń kọ́ o, à ń láti bójútó o, à ń láti gbégbèsè o, kárẹ̀ bá lè yá. Mo ṣáà wò pé gbèsè ìwọ là tí ì ṣe and all of that. Ṣorí ètò máa sọ tẹ́rù fi máa bà mí. Ó ní mo mọ nǹkan tó yẹ kí n ṣe. Ìwọ náà gbọ́.
Ẹ wo màmí, ó lè mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe?
Ṣé wàá fi ara ẹ̀ balẹ̀ ṣùgbọ́n pé dókítà wà ní ọ́fíìsì?
Kí la fẹ́ ṣe?
Listen, ó ní tá a bá tètè gbégbèsè, àjálù burúkú abẹ̀ sí máa ṣẹlẹ̀.
Mo tún ti dáràn. Mo tún ti dáràn báyìí.
Mo lè ní ìlú fojú sunkún nínú àwọn ọmọ tèmi.
Màmí, ọmọ mi, ọkọ mi. Ọmọ mi, ọkọ mi.
Mi ṣàfihàn lẹ́gbàá kankan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn ẹni mo wà.
Bẹ́ẹ̀ni.
Èmi máa jáde síta. Tí ó bá ṣe fọkọ ẹ̀yìn ni, màá ti gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé. O ti gbọ́ mi sí.
Kókó gbọ́dọ̀ Ṣadé mi o. Màmí, kókó gbọ́dọ̀ ṣọkọ mi o. Màmí, kókó gbọ́dọ̀ ṣọkọ mi, kókó gbọ́dọ̀ ṣọmọ mi o. Mo ti dáràn báyìí.
Mo ní ó mọ́ gbàyọ̀ lọ́wọ́ mi o.
Òótọ́ ọ̀rọ̀ lárákùnrin yìí ń sọ o, àfi ká mọ bá a ṣe tètè wá ìyá ọmọ náà kàn.
Ìyá ẹ̀?
Bẹ́ẹ̀, ìyá rẹ̀ tó dẹ̀jẹ̀ lé lórí gangan gangan, torí ó ní òòṣà kan tí wọ́n ń bọ́ lu ìyá ọmọ yìí. Àfi ká gbé ọmọ yìí dédìí òòṣà ọ̀hún kí wọ́n sì ṣètùtù fún un.
Òótọ́ lẹ sọ bàbá, òòṣà mi kàn. Òòṣà mi kàn.
Ẹ jèrè, òòṣà mi kàn ní jẹ́.
Bẹ́ẹ̀ ni, òòṣà mi kàn.
Ẹ pakítí mọ́ra kẹ́ ẹ tètè gbé ọmọ yìí lọ sídìí òòṣà mi kàn yìí kí wọ́n ṣètùtù yìí fún un. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ fojú sunkún ọmọ náà.
Ọlọ́run ní jẹ́ bàbá, ẹ má sọ bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ àfojú sunkún ọmọ ẹ.
Ẹ̀yin ti mọ òòṣà mi kàn àbí?
Ẹ mú mọ bẹ́ẹ̀, ó ní.
Bàbá, ṣé ṣàlè gbé lọ fúnra wa?
Ẹ mọ́ dán wò, ẹ mọ́ dánrú ẹ̀ wò láṣà. Mọ́ ṣàkèwọ́ ọmọ ọlọ́fin, mọ́ ṣàkèwọ́ ọmọ Òdua, àkèré tó ṣàkèwọ́ ó di àbòdá mi. Àgbẹ̀ tó bá dánrú ẹ̀ wò yóò pa lórí, àlùkò tó bá dánrú ẹ̀ wò yóò yọ gẹ̀gẹ̀ lọ́rùn, agbábòrèrè tó bá ṣe yóò yọ̀wó lórí ṣaraṣa. Ẹ mọ́ dán wò, àfi kí ìyá ọmọ yìí gangan gangan kó gbé e lọ sídìí òòṣà yìí kí wọ́n lọ rèé ṣètùtù fún un. Bí bẹ́ẹ̀ kọ́, eléru sùn. Ẹ wá wò, ẹ jẹ́ kí n fi kinní kan tó yín létí. Kì í sọmọ yìí nìkan lewu ń bẹ lórí rẹ̀ o, ewu ń bẹ lórí ẹ̀yin yìí gan náà.
Bàbá, ẹ wo, ẹja náà, the same thing tẹ́ sọ yìí, òun ni ọmọkùnrin tí mo ní mo pàdé yìí, the same thing náà ló sọ fún mi. The same thing ló sọ fún mi. And kò pẹ́ ẹ̀ náà ní ọkọ ọmọdé yìí ló ní accident. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí bàbá, kò lè rìn mọ́, orí wheelchair ló wà.
Ṣé ẹ ti rí báyìí? Èmi ò ní bẹ́ẹ̀ torí ohun tó ṣẹlẹ̀ yìí ló jẹ́ kírú eléyìí ó ṣẹlẹ̀ sọ́kọ rẹ̀ o. Àmọ́ ohun tó ṣe kókó, ẹ gbé ọmọ yìí lọ sídìí òòṣà mi kàn kí wọ́n rè ṣètùtù yìí fún un. Ìyá wa, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ gbàgbé pọ́mọ náà ń bẹ láyé.
Nǹkan kan ò ní ṣe, nǹkan kan ò ní ṣe bàbá, ẹ má àti gbà pa máa ṣe nǹkan tẹ́ni ká ṣe. Àmọ́ pending the time tá a máa fi ní à ń gbé ọmọ lọ, ṣé kò ní nǹkan kan tẹ̀lé fún wa ni tí a máa fọmọ táàrẹ̀ àfi wálẹ̀ díẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi bàbá, èyí náà ni mo ní.
Bó bá jẹ́ pé mo ní ohun tí mo lè fún yín ni tẹ́ ẹ lò ń bá fún yín, wọn ò ní rojọ́ tó báyìí. Kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ. Bí èèyàn bá ti lè jábọ́ báyìí, èkú ni. Àfi kí ìyá ọmọ yìí ó gbọ́mọ yìí lọ kó lè ṣètùtù.
Ẹ kò sí wàhálà, kò sí. Ẹ ṣé bàbá, a máa rí yín bá a ṣe gbogbo nǹkan tẹ́ ní ká ṣe. Kó yá fara ẹ balẹ̀ tí a lọ. Ẹ ṣé bàbá, ẹ ṣé o.
Ọmọ náà ò ní kú o.
Àmín o.
Ṣùgbọ́n ẹ ṣe nǹkan mọ́.
Sister Cecilia, pẹ̀lẹ́.
Ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó mo ti fi tú Ọlọ́run létí. Mo ti gbàdúrà nípa ẹ̀. Mo wá ojú Olúwa. Olúwa dẹ̀ dá mi lóhùn, bá mi sọ̀rọ̀. Fún ìtẹ̀síwájú sí i, mo fi tó àwọn daddy náà létí. And àwọn daddy náà dẹ̀ pray nípa. I'm talking about our father in the Lord. Àwọn náà pray nípa ẹ̀ and almost same result la rí. So mo gbàládùra pé bá ṣe fẹ́ jọ sọ yìí gẹ́gẹ́ bí motivation ti daddy fún mi pé kí n go ahead. Lágbára ibi ayọ̀ la máa sọ sí agbára náà.
Ẹ má bínú, Brother Peter.
Yes, ma.
Ṣé ọ̀rọ̀ tẹ fẹ́ bá mi sọ, ṣé ó le tó yẹn ni débi pé ẹ kọ́kọ́ lọ ń table ẹ̀ síwájú Olúwa, ẹ tún wá ń lọ gbé síwájú àwọn daddy náà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ̀mí ni Olúwa. Gbogbo ohun tẹ́dà bá dẹ̀ máa ṣe, ó gbọ́dọ̀ kọ́kọ́ tọ̀ Olúwa lọ. Because Jesus himself, he started with prayers and he ended with prayers. Ló yẹ kí n kọ́kọ́ gbàdúrà yẹn. Ṣé rí ìdásọ́nà ń dá mi yìí kì í fi bẹ́ẹ̀ lálàá. Tí mo bá fi láàlá, á jẹ́ pé ó ní ìṣípayá tọ́lọ́run fẹ́ fi, ó ní tọ́lọ́run fẹ́ kí n rí. Ọlọ́dẹ kì í fi nǹkan tí ó lè wá sí ìmúṣẹ hàn mí. Ní tó bá fi hàn mí, legit ní àtọ̀run ló ti wá. Mo kàn déédéé sùn jọ ẹnu lé, mo wá lálàá. Mo kàn rí èmi àti yín lábẹ́ òrùlé kan. Ah, wow! Kí la bá débí? Kò pẹ́ mo gbọ́ tí ẹ̀ ń bọ́ ọmọ wípé Junior, ah Junior, Peter Junior, I will smack you lah. Mo wá pé kí lọ́lọ́run sọ láti bí aláì. A jẹ́ pé ó ní nǹkan tọ́lọ́run fẹ́ ṣe nìyẹn. Mo wá rò síwájú pé èmi rèé àpọ́n ni mí. Kì í ṣe pé mo má rí ẹ̀yin náà rí ẹ̀ tí ì lọ́kọ. Bí Olúwa fẹ́ lù wá fúnra wa pé ká jọ ṣiṣẹ́ wọnú ara wa. Ẹ mọ̀ ká lè jọ gbé iṣẹ́ ìránṣẹ́ lékè, ká lè jọ gbé ògo Ọlọ́run ga. Kò yín mà, òun ni tí mo rí tí mo ní kí n sọ fún yín. Ẹ àǹfààní wà tẹ́ bá fẹ́ pray nípa ẹ̀ náà, ẹ̀yin náà lè pray sí o. I mean, ọ̀kan lọ́lọ́run, and my God is not an author of confusion.
Mr. Peter, gbogbo àwọn àròyé tẹ̀ ń ṣe látàárọ̀ yìí kò tí ì fi bẹ́ẹ̀ yé mi. Ṣé ẹ lè sojú abẹ́ ń kọ̀? You know, just go straight to the point. Ẹ jẹ́ mọ́nú yín.
Yeah. Nǹkan tí mò ń try sọ fún yín ni wípé Ọlọ́run fi ń yé mi. Ṣé mo pé ilé, ah, glory to God, hallelujah. The book of Matthew chapter 7 verse 7 says, "Ask and it shall be given. Seek, you will find. Knock and it shall be opened unto you." Òun lèmi wá ask lẹ́nu. Ikú máa wù mí kémi àti yín ká ṣiṣẹ́ wọnú ara wa bí lọ́kọláya. Ṣé rí, Ọlọ́run pè mí, ìpè mí dẹ̀ dájú. Bàtà tí bá bẹ̀rẹ̀ ministry tèmi, mo ti rí picture mother in Israel. Kẹ́kọ̀ọ́ wọ àwọn heart yẹn. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run máa ń lu ẹ̀yin náà, ẹ̀yin náà ríran. Kí iṣẹ́ ìránṣẹ́ wa kó ṣiṣẹ́ wọnú ara, both physically, emotionally and otherwise. Àwọn tó jẹ́ mentor wa, wọ́n tètè bẹ̀rẹ̀ lórí jẹ́ kó rọrùn fún wọn. Mo ní kí n bá yín sọ pé tá a bá lè wọnú ara wa ká jọ ṣiṣẹ́, kò sí ní tọ́lọ́run ò lè ṣe.
Jóná, bọ̀dà Peter, bínú ló ti ń pẹ́, ṣó fẹ́ ṣòfò ṣá? Ṣé kò ṣe kó fẹ́ ṣègbè?
Ah.
Kí ló fa gbogbo orí burúkú yìí? No, ṣé torí pé àtijọ́ máa ń fìdí gbòdì nínú chọ́ọ̀chì, tá a bá ti ń jó, a máa máa fìdí lùdí ara wa, torí ẹ̀ ló fẹ́ jẹ́ kó máa wojú òun wojú ni òun wojú èèyàn ni?
Mo ní sọ̀rọ̀, mi ní fẹ́ kí ẹ ti bí ẹnu lọ sọ̀rọ̀ àpáàdì.
Ìyá ẹ̀ máa lọ fún
Mummy Peter.
Ẹ àti wọ àti mummy ẹ̀ tó jẹ́ mummy Peter, bẹ́ẹ̀ bá ṣọ́ra gan, daddy Peter gan, ẹ máa jóná sọ̀rọ̀
Ẹ ní sọ̀rọ̀, kò yẹ kó lè tó, ẹ ní sọ̀rọ̀.
Ó máa jóná tí ìran tí ìran ni.
Ẹ má ṣe báyìí.
Wé ẹ ọmọ ọba ẹ má ti jẹ́ ká láwùjọ.
Èmi mọ̀.
Bá ṣe jọ ń fura, bá ṣe jọ ń fura gbẹ láàrin ara wa, tá à ń fura jẹ láàrin ara wa, òun náà ní kò jẹ́ kó wá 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 wá, jẹ́ kó rí ẹ pé o. Tí ajá bá ń sinmi, ó máa ń mojú náà ni o. Èmi ò ráyè gbogbo ọ̀rọ̀ rẹ.
Ẹ má bínú, àwọn languages yìí náà dálé Ọlọ́run.
Ok, so kí n kọ́kọ́ lọ kọ́lé fáwọn languages ẹnu mi? No, ṣé kí n lọ gbalé fáwọn languages ẹnu mi ni?
Ṣé Mo ní tí n bá ríran màmí ní sọ. Ìjọ tí Ọlọ́run fi ràn yẹn hàn mí, àbáyàlẹ̀ wọ̀ colour blue ni, ó ní stone lára. Mo dẹ̀ ṣe máa ní tọ́lọ̀ wá ní kí n nígboyà àti bá yín sọ, àbáyà yẹn náà lọ́wọ́ lọ́rùn yìí.
Ah, ah, bó ṣe wà ẹ́, Ọlọ́run ló máa bójú ẹ jẹ́.
Ìpìlẹ̀ ṣẹ́ yẹn máa.
Ẹ̀mí mímọ́ tó ń pè every minute yẹn, ó ló máa bá mi bójú yàrá já ẹ jẹ́.
Ẹ má ṣe pé.
Wá, ọmọ ọba, jẹ́ kórí ẹ pé o.
It is well.
Ọjọ́ kíjọ́ tó bá tún try rubbish pẹ̀lú mi, ọmọ, máa bà yàrá jẹ́ ẹ lójú jẹ́, máa bà ojú ẹ jẹ́ nicely.
It is well.
Sórí tá a ṣe rọra wà tí a ṣe rọra ń pọn ara lẹ́nu, kò jẹ́ ká jọ wà brother sister tí gbogbo àjọ ń ṣe yìí. Má lọ kọ́ no, ṣé àwọn èèyàn lè mọ̀ pé ló fò ní ẹ ṣá? No, ẹni ò fò ní ẹ. No, ò gate ni. Àwọn èèyàn tó máa rí tó bá wà lórí ọ̀tà tó ń tu bí iná, tó ń yọná lẹ́nu, tó ń kéde pọ̀, tó ń ṣe pé tó ń ṣe gbogbo ẹ̀, wọn ò ní mọ̀ pé lórí burúkú ẹ̀dá ni ẹ.
Maradabaya.
Ìwọ, o fẹ́ máa gbé súnmọ́ mi. No, o fẹ́ máa gbé mi mọ́ra ni. Ìwọ ń sọ pé èmi àti Ọ̀gá, ọ̀gá, má ṣe pé lè
Ramasuto kanda libroma leba.
Ẹ má bínú, ìfòfọ́ ìfèdè fọrún ni ẹ lọ pray sí àǹtí, ẹ má conclude by tí Ọlọ́run ò bá rán mi kì í sọ ègbé ní fẹ́ǹtì àkùrán tó sọ àbẹ̀tà rán tí kò dẹ̀ sọ.
Bó ṣe wà yìí, Ọlọ́run yẹn ló máa kóyà jẹ.
Ẹ má bínú, it is well with your soul. God bless you.
Ok, kò ó dà, kò ní wẹ̀ pẹ̀lú sóòtì ẹ̀ ìyẹn kọ́ ẹ ìpè náà ni mò ń wọ̀n ẹ́, mò ń wọ̀n ju ẹ ní mo rò pé mò ń bá ẹ ṣeré lásán ni. Ọlọ́run máa tẹ̀sẹ̀ lára tàbí ló ń ṣì lé ní.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mọ́ yẹn ló máa bójú ẹ jẹ́ lára kà ṣáwọn àjẹkùrú ẹ̀ ṣó kọ́ lára ẹ̀.
Àti ẹ̀wà lẹ́yìn ọ̀ká bí ah, thank you Jesus. Ẹ pẹ̀lẹ́ ma, ẹ ra ma, good to see you ma. Ẹ pẹ̀lẹ́, ẹ jọ ọmọbìnrin sísá kan ni. Bẹ́ẹ̀ ni, ẹ wọ́n mọ́ lára, wọn ò fi bẹ́ẹ̀ ga, wọ́n dẹ̀ rí rògbòrògbò. Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ ẹ nìyẹn?
Cecilia, Sister Cecilia, tẹ́ bá ti sọ ní mọ̀ pé onígbàgbọ́ òdodo ni wọ́n.
Àǹtí Cecilia ni.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ ni tó bá ti lọ sókè báyìí.
Máa gún sẹ́gbẹ̀ẹ́. Thank you so much. God bless you. Ẹ ṣé ma.
Yes, sir.
Ẹ ṣé. Àlàáfíà fún onílé yìí o. Ẹ káàsán o. Ẹ káàsán o. Ẹ̀mí mímọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀mí mímọ́. Ẹ̀mí Ọlọ́run alààyè. Ẹ̀mí mímọ́. Ọlọ́run ìyè. Sìgá rèé lọ́wọ́ Sister Cecilia. Sìgá lọ́wọ́, sìgá létí. Ayérayé Ọlọ́run ìṣẹ́gun. Ah! Ọlọ́run tí ohun tó fẹ́ lò mí fún rè. Mo ṣáà rí pé òun sọ náà. Ẹ̀mí mímọ́. Ah! Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ sẹ́. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Ẹ wò mí, ìpapọ̀ ìbáṣepọ̀ wo ló wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀? Ẹ kí ni ìbáṣepọ̀ tó wà láàrin onígbàgbọ́ tó ń fa sìgá? Ẹ̀yin odidi akọrin nínú ìjọ Ọlọ́run, ẹ tún wà nínú àfàdúrà jagun tọ́lọ́ dẹ̀ gbẹ̀mí ṣiṣẹ́ àti iṣẹ́ ìyanu ní kọ̀rọ̀, ẹ wá ń bá sìgá fà báyìí kódà.
Bọ́dà Peter.
Sister Cecilia.
Ṣán ṣépè fún ẹ? Yes, wọ́n ṣépè fún, kódà gan èpè tó ṣẹ́ fún ẹ, èpè àtinú oyún wa ni, èpè tí ń jà ẹ́ bọ̀ láti inú oyún yẹ. Kí ló orí burúkú ń dà yẹ ẹ láàmú ni? No, ẹ wá ṣọmọ nǹkan àbẹ́tẹ̀ mi ló wà, kò dẹ̀ sí tú tí mi ò lè fi ẹ́ pa, kò sí àrà tí mi ò lè fi ẹ́ dá. Lọ ṣọwọ́ yọ ẹ lémi ni. Kí ló ń wá káàkiri pẹ̀lú mi? Because ọ̀rọ̀ kí ló ń wá pẹ̀lú mi?
Cecilia, ntí mo wá rí yín fún kí tó bá yín pẹ̀lú kínní, òun lọ́ra sọ tèmi àti yín mọ̀ pé tí ò bá nídìí iṣẹ́ tí Ọlọ́run fẹ́ gbélé mi lọ́wọ́ rí, Ọlọ́run fẹ́ kí n ṣiṣẹ́ àrà àti iṣẹ́ àyanu lórí ayé yín, ó fẹ́ gbà yín ní àgbàtàn. Mọ́mí jíhò ló fẹ́ sọ yín dà. Mo rí ìran yẹn, mo rí háàtì lẹ dé pẹ̀lú kaftan tọ́nà dẹ̀ ń gbẹnu yín ṣiṣẹ́ ẹ̀ sọ ọ́ dẹ̀ ṣe arọ́ rìn ẹ̀fọ́jú ríran láti ibi iṣẹ́ ìránṣẹ́ yín. Nítorí náà fẹ́ lòmí fún nìyẹn. Mo ṣàwòpọ̀ Ọlọ́run déédéé rán yànṣẹ́ ìbá Ọlọ́run àgbáyé àtòfara tìbí òkè. Once have you spoken, twice have I heard that all power belongs to you. The word of God has gone out and has sent me forth to you that you are my wife. Kò dẹ́sùn tó lè yí padà. Tẹ́ bá ti gbà láti ṣe tèmi, gbogbo àwọn kìíní ìyá kúrò láyé yín, Ọlọ́run á fi ẹ̀bùn ẹ̀mí sínú ọkàn yín, ìfèdèfọ̀, ìtú àlá, èyí náà á wà wọnú ayé yín wá. Ẹ̀mí mímọ́.
Mo máa advice ẹ kúrò ní agbègbè yìí tó bá mọ̀ pé o fẹ́ kí tiẹ̀ bàjẹ́.
The Lord has not given me the spirit of fear, but of boldness and sound mind. Whatever I command and I bind on how to be bound in heaven. Ọlọ́run ló sọ ọ́ tí ìbáṣọ náà ló sọ nìyẹn lè dẹ́rù bà mí. Ọlọ́run ló sọ, mo gbọ́ ni directly by safety mi pé ìyàwó ẹ̀ nìyẹn ló jẹ́ kí wá bá yín.
Ọlọ́run fẹ́ jẹ́ kó o ṣègbélé nìní.
Ọlọ́run bá gbọ́, ó máa ṣègbè lẹ́nìí.
Ègbé kìí ṣe ti ọmọ Ọlọ́run.
Níyẹn ìwọ náà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ló ṣe nígbàgbọ́ ní Ọlọ́run tó àbí?
Bẹ́ẹ̀ni.
Pé ò ní ṣègbè lẹ́nìí.
Ọlọ́run á lò mí fún yín dé pé gbogbo kìíní àkọlọ̀ yín ó yẹ gbọ́n sílábà sẹ́tẹ̀lẹ́ àbá sìgá máa bọ́.
Àṣẹ òmúlẹ̀ ọmọ tó bọ́ fún ìyá ìwèrè kò bọ́.
Ó máa bọ́.
Òòrè olódúró kiri.
Ó yá, sìgá bọ́ lọ́wọ́ yín ní Abraham sọ́tò ní gàbáyà, ó máa bọ́, ó máa tó bọ́, ẹ máa wò ó. Sìgá gbọ́ ọ̀rọ̀ Olúwa jábọ́sẹ̀.
Ò fẹ́ fàṣẹ gba sìgá lọ́wọ́ mi.
Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Ní pé kiri.
Ramazada ligaba soto yíyá, ó yá jábọ̀ wọ.
Kí sìgá bọ́.
Sìgá bọ́. Ó bọ́ àbí ó bọ́? Ẹ̀mí ni, ẹ̀mí Olúwa ni, bóyá máa ń rìn nìyẹn. Ó bá ọ̀rọ̀ jáde ni, ó máa bọ́ sẹ́.
Ẹ̀mí Ọ̀gá Adé.
Tó bá ti dé, ó dé tán ni. Ó sì máa ṣiṣẹ́ nu ayé yín.
Ọ̀gá Adé.
Madam.
O gbóúnjẹ bọ́ lọ́wọ́ mi.
Ó dẹ̀ máa gba ọkàn yín là.
O gbóúnjẹ lẹ́nu mi.
Ẹ̀mí yóò láìkò òórùn ẹ̀.
O gbóúnjẹ lẹ́nu mi.
Ẹ̀mí yóò ṣiṣẹ́ papọ̀.
Ọlọ́run ọba, ẹ̀mí yẹn máa kóyà jẹ́lẹ̀. Ṣo fẹ́ gbọ́? Ẹ̀mí mọ́tò gbójúlé tó fi gbóúnjẹ lẹ́nu mi yẹn, ó máa kóyà bẹ́lẹ̀ rìn. Gbogbo ẹ̀mí sọ́bọ̀sọ̀bọ̀ tó ń tẹ̀ lámù yẹn, ó máa kóyà bẹ́lẹ̀ rìn. Ah. Dúró, tó bá bí ìyẹ̀dá dúró, ò ní sọrí rẹ̀, ẹ̀mí yẹn ò ṣe gbé dúró. Ẹ̀mí sọ́bọ̀sọ̀bọ̀ tó ń gbẹ́nu ẹ̀ kò ṣe gbé dúró, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ò ní sọrí rẹ̀, ò ní ṣàǹkan tó dáa lẹ́rẹ́ ayé ẹ̀. Wo lòṣó lórí burúkú, aláyé bàjẹ́, ọmọ òfò, ọmọ ọ̀ràn kíran olóṣì. Can you imagine? Fẹ̀mí mọ́ gba sìgá bọ́ lọ́wọ́ mi, ò ní bọ́ lọ́hùn lé. Ah, ló máa clean gbogbo mẹ́sì ibà sí wàhálà, èmi náà ni màá ṣàyè bẹ̀. Dúpẹ́ aláyọ̀ àyìn lógo, adúpẹ́ pé ẹ̀yin kan náà ní lánàá, ẹ̀yin kan náà ní lẹ́nìí, ẹ̀yin kan náà ní títí ayérayé, ọba ìdíbàjẹ́, ọba ìkú. Adúpẹ́, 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 adúpẹ́ aláyọ̀ àyìn lógo. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wá. Tá a bá rí gbogbo ẹ̀mí kẹ́mì, ẹ̀mí tó yàtọ̀ sí ẹ̀mí mímọ́ Ọlọ́run, Olúwa lé wọn jáde. Àyà yóò pa àwọn àlejò, wọn sì fìbẹ̀rù gbójó jáde níbi kọ́lọ́fín wọn gbogbo. Ǹjẹ́ tó bá wá rí bẹ̀, gbogbo ẹ̀mí burúkú tó wà nínú ilé ìjọsìn, ẹ gbóhùn Olúwa, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Tá a bá rí gbogbo ibi tá a ti ṣẹ̀ sí yín, Olúwa dáríjì wá, má fìyà ẹ̀ṣẹ̀ wa jẹ wá. A wá fi gbogbo agbègbè ilé ìjọsìn lé yín lọ́wọ́. Tá a bá rí ẹ̀mí kẹ́mí, ẹ̀mí tó yàtọ̀ sí ẹ̀mí Ọlọ́run Ọba, gbogbo ẹ̀mí burúkú, gbogbo ẹ̀mí àjèjì, ní orúkọ Jésù. Ẹ gbóhùn Olúwa, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ní ìkẹyìn, kí gbogbo ọpẹ́ kó lè jẹ́ ti yín. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire, fire, fire.
Ẹ pẹ̀lẹ́, bọ̀dá Peter, ẹ pẹ̀lẹ́, ẹ rà.
Ah, ẹ̀mí ni Ọlọ́run. Ẹ lùlù ẹni ìlú. Ẹ kọ̀ lù ú. Ẹ̀mí á darapọ̀ mọ́ wa. Ẹ kọ́ ẹni him. Ẹ dìde orí, ẹ̀yin ẹ dìde orí.
Pẹ̀rẹ́, ọpẹ́lọpẹ́ rẹ̀, ayé ìbáyẹyẹ wa, ọpẹ́lọpẹ́. Ọpẹ́lọpẹ́ rẹ̀, ayé ìbáyẹyẹ wa, ọpẹ́lọpẹ́.
Ó yẹ ní ṣó.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá ń bíbà?
Cecilia, ṣé bí wọ́n ṣe máa ń welcome èèyàn nìyẹn? Láwa tó rí látijọ́ yìí, kò tiẹ̀ yọ kíkí rárá bí?
Ẹ jọ̀ọ́, èmi ò ráyè gbogbo àròyé tẹ́ fẹ́ máa ṣe. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ ẹ sọ, nǹkan tẹ́ bá bá wá òun ni kẹ́ ẹ sọ. Èmi ni mo nílé, owó ara mi ni mo dẹ̀ ń san. Ṣó ti yé yín? Kò ń ṣe anybody ló gbalé fún mi, kò dẹ̀ ń ṣe anybody ló ń bá mi sanwó ẹ̀. So ẹ kàn lè déédéé wá bíbà yìí kẹ́ ẹ máa wá máa sọ nǹkan tí màá sọ àbí nǹkan tí màá ṣe. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ ẹ sọ. Kí ni nǹkan tó gbé yín wá sí bíbà yìí?
Cecilia, Cecilia, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ẹ ìwọ náà wà tìgbà tó ti kúrò nílé. Ṣó wá pọ̀ jù tá a bá wá ẹ wá ni? Àṣà lè lọ́mọ burúkú fẹ́ pupa jẹ, àṣà máa wá ẹ náà ni.
Ọkọ mi, tí ẹ jẹ́ àwọlé.
Wọlé síbò?
Cecilia, mo mọ̀ pé inú ló ṣe ń bí ẹ. Okay, fine, àmọ́ pa ṣẹ́, àwa tá a dẹ̀ ṣẹ́ náà, àwa náà làwa ń bí báyìí tá à ń rá bàbà. Ẹ ó yá, má bínú, má bínú, kó má bínú náà.
Ó dà, ọkọ mi, má bínú. Má bínú. Mo náà wo àdúgbò tó ń gbé. Mo yẹ débi báyìí gan, inú mi ò dùn. Ṣé irú bí yìí bí fi tọmọ onílé ọlọ́nà? Dá mi lóhùn náà. Ò ṣàjà máa lọlé.
Ká máa lọ léwọ̀?
Ilé ọ̀dọ̀ mi ni. Ah, Cecilia, ó ti pọ̀ jù yẹn, ó lè padà sọ́dọ̀ mọ̀mísí mọ́. Èmi gan mọ̀ pé level ẹ̀ ti jù yẹn lọ, ọ̀dọ̀ mi ló máa máa bọ̀. Ó dẹ̀ máa wà comfortable, ṣé a máa lọ́lé.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe ṣá? Kí n máa padà bọ̀ just like that? No, kí n kàn máa padà bọ̀. Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́jẹ́ mi ni mo jókòó. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ rí ìbínú Ọlọ́run, ẹ fi mí lẹ̀ bí mo ṣe wà. Ẹ fi mí sílẹ̀ bí mo ṣe rọra wà yìí. Gbogbo ẹjọ́ tẹ̀dẹ̀ kó wá tẹ wá kó wá bá mi yìí, mi ò ráyè rárá àti rárá. Ṣó ti yé yín? Mo níbi tí mo ti ń bọ̀, ó dẹ̀ ní nǹkan tó ń bá mi bọ̀. Ṣó ti yé yín? Tẹ bá ti ṣe tọ́ bá ẹ ṣe kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wọlé náà ní kẹ́ kẹ́sẹ̀ lẹ́sẹ̀ jáde kúrò níbẹ̀.
Cecilia, ṣo máa fi wá sílẹ̀ sórí ìjókòó ni?
Màmá ẹ má wà ní. Mami, ṣé ìjọba kí lè tó ń ṣe lóko fún mi? Ẹ wo, ẹ jẹ́ ká kú sọ nǹkan tá a bá wá fún un.
Kí ló ń ṣe ẹ́? Báwo ló yẹ ṣe bí ọmọdé báyìí? Ẹni tá à ń bá sọ̀rọ̀ tó ń ṣe bí ẹni pé nǹkan kan ti sápa lórí. Òun la fẹ́ sọ̀rọ̀ fún bẹ́ẹ̀ yẹn. The best thing ni pé ká mọ bá ṣe máa tù lójú dáadáa. Àá tù lójú, àá tù nínú. Tó bá ti lè gbà láti tẹ̀lé wa lọ́lé, ẹ̀hẹ́n, a lè ṣàlàyé fún un. Jẹ́ àlọ́ba. Cecilia!
Èmi ò fẹ́ wàhálà.
Ó mà ti tilẹ̀kùn pa.
Kò má sẹ́ni tá lè finú wé mọ́.
Cecilia!
Kò má sẹ́ni tá lè finú tọ́ mọ́. Inú ẹ̀dá jìn, ó jìn jọ̀run lọ.
Báwo ni? Ṣé wàá enjoy ara ẹ ṣá?
Mo ń try.
Thank God. Tí n bá tọ́jú ẹ̀, ta ni mo fẹ́ tọ́jú?
Ẹ ǹlẹ́ o.
Mami, ẹ káàbọ̀.
Ṣàlàáfíà ni. Pẹ̀lẹ́.
Mọ́mí, ẹ káàbọ̀.
Báwo ni?
Ẹ wò, mami, ẹ jókòó.
Ọkọ ẹ ńkọ́?
Ẹ wo, ó sì lọ síbi iṣẹ́. Mo dẹ̀ ti rán mi dùn àṣẹ ká lè tètè sọ nǹkan tá a fẹ́ sọ.
Cecilia, ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ọ̀rọ̀ yẹn dá lórí Tómi.
Tómi?
Tómi.
Anything tó bá ní í ṣe pẹ̀lú Tómi, kò sọ́wọ́ mi bẹ́ẹ̀. Ẹ má pè mí.
Kí wàá ṣàjẹ́ kí n sọ̀rọ̀ ẹ kó tó máa kó sí mi lọ́fun. Wò ó, wọ́n ní òun láti gbé Tómi lọ bọ òrìṣà mi kan. Ó dẹ̀ mọ̀ pé wọ́n nìkan náà ló lè gbé lọ. So ìyẹn gangan torí ẹ̀ mo ṣe ní ká ṣèpàdé yìí.
Ẹ wò màámi, kí ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí? Because ọ̀rọ̀ yín ò yé mi. Wọ́n ní Tómi ní láti bọ òrìṣà mi kàn. Ẹ kí wàá ní tèmi pẹ̀lú yẹn?
Ṣé wàá fi ara burúkú balẹ̀ ṣá? Ẹ̀mí ọmọdé yìí wà very important now.
Mọ́mì, ètò èmi
Ní sùúrù. Ẹ̀mí ọmọ yìí wà important. Nǹkan tó ń láti dé lọ ṣe ni. So kí ló wá ń bá mi sọ?
Cecilia, ṣó fẹ́ kọ́ ọmọ kú mọ́ mi lọ́wọ́ ni? Ṣàánú mi.
Ẹ wò ṣẹ́rí, ó dàbẹ̀ ni pé èrè tí mo rí ìpàdé ẹ̀yin méjèèjì ẹ ti jọ pa, ẹ ti jọ kún. Ẹ kàn mọ́mọ́ fẹ́ tì mí sáàrin ni. Ẹ wá màámi, ó ti pẹ́ tẹ́ ti máa ń ṣe kínní ìbọ̀. Á better kẹ̀dẹ̀ tètè lọ rí ìwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Torí kò lè work pẹ̀lú mi lọ́tẹ̀. Anything tẹ́ bá ti fẹ́, Òun nìkan lẹ máa ń fẹ́ kó di ṣíṣe. Gbogbo nǹkan tèmi bá ti fẹ́ kò tiẹ̀ kí ń mátà sí yín, kò ní ìtumọ̀ sí yín. Tẹ́ bá ṣáà ti sọ̀rọ̀ báyìí, kéèyàn ṣáà máa ṣe, kéèyàn máa ṣe. Ẹ wò ó, jẹ́ kémi jẹ́ kí nǹkan kan yé yín. Èmi ò lè lọ bó òrìṣà kankan o. Mi ò lè lọ síjọ òrìṣà mi kankan. Ṣé ti gbọ́? Gbogbo nǹkan tó bá dẹ̀ wù tó máa tẹ̀yìn ẹ̀ yọ, I don't care. Ẹni tó ní tómi náà ni kó gbé lọ sídìí òrìṣà mi kàn, kó lọ bọ òrìṣà mi kàn fún.
Ọ̀rọ̀ yìí mọ̀ rújú.
Cecilia, wá ló máa ń fèmí àtẹ̀gbẹ́ sórí ìjókòó ni.
Mami, mo dẹ̀ sọ náà o, ọmọ yóò tí ì change.
Ìwọ fọ́yẹ́ balẹ̀ jàre, fi ọkùnrin balẹ̀. Ó máa gbọ́ sí mi lẹ́nu náà ni. Nǹkan tá a fẹ́ kó ṣe ló máa ṣe. Àgọ́ tiwa ló máa jáde yẹn tiẹ̀ last last. Fi sílẹ̀. Cecilia!
Orújú ẹ̀, orújú.
Ẹ káàsán o. Sister Cecilia, ẹ káàsán. Àlàáfíà fún nílé yìí o. Ẹ káàsán. Sister Cecilia. Bọ́lá wà lè lọ wà lè kú lè. Yé. Ẹ káàsán. Sister Cecilia. Uncle. Ẹ káàsán. Yé, ẹ pẹ̀lẹ́. Ṣé wàá okay? Ẹ jọ, Sister Cecilia ni mo béèrè.
Sister Cecilia, ah, wọn ò sí nílé o, wọ́n ti travel nù.
Ọ travel.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, ìgbà wo lọ travel, bó lọ lọ?
Àná lọ travel sir.
Àná. Ẹ ṣe láì jẹ́ àgbà tó máa dé?
Ah, mi ò lè sọ, nígbà ní kẹ́pẹ́ nọ́mbà wọn.
Ẹ ṣé gan. God bless you. Máa pè wọ́n. Ẹ ṣé.
Okay, sir.
God bless you.
Yes, Bambo. Àwọn méjì ló lọ ń bèrè mi. Kí lórúkọ wọn bọ́ná ti wá? Ah, o ò rí wọn rí. Báwo náà ṣe rí gangan? It's okay. Anyway, jẹ́ kán wọlé, jẹ́ kán wọlé. No problem.
Ó yà lẹ́nu kó rí wa.
Not really. Ó kàn jẹ́ pé mi ò rí ojú ìrí. Ìyẹn ló raise concern mi.
Eégún mọ ni, èèyàn ni ò mọ.
Ó dáa, kí ni mo lè ṣe fún yín?
Wa, àwọn ò nídìí ẹ̀pù ẹ̀. Àwa fẹ́ wá ẹ̀pù ẹ̀ ni. Information kan làwa fẹ́ wá fún ẹ. Tó bá dẹ̀ ṣe wù ẹ́ ni kò ṣe lò. Ṣé ò ń gbọ́?
Really? Ẹ jọ̀ọ́, kí ni information yẹn?
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣe pẹ̀lẹ́rọ ẹlẹ́rù? Ṣọ́run ò wọ̀ ẹ́ ni.
Ẹrù ẹlẹ́rù. Kò lè jẹ́ mi. Mi ò gbé ẹrù ẹlẹ́rù sọ́dọ̀ rí. Mi ò ṣe rí.
Wá, kí ló ń ṣe ẹ̀? Ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé ìyàwó àtọmọ èèyàn kan ni wọ́n gbé sílé ló ń pè ìyàwó?
Oh, come on, stop that rubbish. What do you mean?
Wá, ṣeré lórí pàǹṣẹ́ mi bá ẹni. Ẹwà tó mi tó wà lọ́dọ̀ ẹ̀, ọmọ tí a máa ti wà ni. A dẹ̀ ń bọ̀ wá gbé láìpẹ́. Wọ́n kàn ní ká wá fún ẹ wọ́n ní kó mọ nǹkan tó ń ṣe.
Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó wá.
Ọmọ chairman, ẹwà tó mi tèmi. No. This can't be. Yóò máa fẹ́ yé mi mọ́ kẹ́.
Ẹwà tó mi. O ti ṣe assignment ẹ̀ tán ni. Oh yeah, it's time for bed.
Lọ sùn straight ni o, má tan TV, ò dẹ̀ gbọ́dọ̀ lọ tẹ fóònù.
Juliet.
Yes, babe.
Ta ló bí Ẹwàtómi fún?
Irú ìbéèrè wo nìyẹn?
I just want you to look straight into my eyes. Kò dẹ̀ jẹ́wọ́ fún mi. So that kí n mọ fate mi once and for all. Kí n mọ. Because two gentlemen came to my office earlier today. Wọ́n dẹ̀ ní chairman kan ló bí Ẹwàtómi fún.
What?
And that very soon, ọmọ wa claim wa àti ọmọ. I wanted to probe them further, but wọ́n kàn jáde, they were so rude. And the kind of confidence tí wọ́n, in fact, if you look at the way they spoke with me, wọ́n mọ̀ wípé wọ́n mọ nǹkan tó ń sọ.
Ṣé àmàlù olórí burúkú wo nìyẹn? Mi mọ̀ ṣé àmà kankan o. Mi mọ̀ ṣé àmà kankan o. Àtìgbà tí mo dẹ̀ ti mọ̀ ẹ́, ọkùnrin kankan ò gorí mi o. Ìwọ ni mo bẹ́ wà tó mi fún.
It's okay. Because bó ṣe yà ẹ́ lẹ́nu náà ló yẹ mi náà lẹ́nu. But I'm scared. I love you.
I love you too.
And I trust you. It's okay. Mo ti gbọ́ ẹ.
Babe, má jẹ́ kí anybody po ẹ̀kọ́ ìbànújẹ́ fún ẹ o.
It's okay. I only think we need to be very careful.
I think so.
It's okay.
Kò má sẹ́ni tá lè finú wé mọ́. Kò má sẹ́ni tá lè finú tán mọ́.
Move. Ya. Ilẹ̀. Ta ló tún kù nulẹ̀? Ẹ ṣúọ̀ tí bá wọnú ilé yẹn, tí bá bẹ́ anybody ń bẹ̀, all of you are dead.
Ẹ má bínú sá. Actually, ó gẹ̀dẹ̀ kan. Bẹ́tẹ́ níyàn sílé ń lọ sí night vigil. Ẹ̀rù ló bà gbogbo wa tí wọ́n fi sọ pé kò séèyàn mọ́.
Ẹ ìwọlé bẹ̀bẹ̀ ń sìn àbí? Gbà tí mo wá sọ́fíìsì ẹ tí mo explain fún ẹ, ṣé etí ẹ dín gbà ẹ àbí?
Gbogbo ìgbà tí ẹ wá sọ́fíìsì, bóyá ẹ lè má mọ̀. Mi ò kí ń gbé wheelchair mi sẹ́gbẹ̀ẹ́ lọ́fíìsì. Gbogbo ìgbà yẹn mi ò lè rìn. Ṣùgbọ́n ìgbà tí mo délé mi pẹ̀lú ìyàwó mi sọ, ó náà yà lẹ́nu. Ṣùgbọ́n mi ò lè ṣe nǹkan kan torí àwọn náà náà ń tọ́jú mi. Lọ́ṣù lọ́tọ̀, àwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀. Kò jẹ́ kí mọ̀ tí mo lè ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ní ìtẹ́ wá wá yìí, mo ti rí pé ẹ serious lóòótọ́. A máa wá nǹkan ṣe sí i. I can assure you, láìpẹ́ láì jìnnà, I will do something meaningful about it.
Aláyé fọ̀rọ̀ lẹ̀ sórí ìyàwó ẹ̀, èmi máa jẹ́ ń bẹ̀. Ó dàbí pé ó dùn gan, òun ni ò fẹ́ kó filẹ̀. Ó yá, níṣó aláyé tí wà observe. Dídé níṣó níṣó, ó yá, ó yá, tó bá sáré. Ó lọ fà má.
Yeah, doctor, báwo ni?
Fine, sir. Yeah, sir.
Yeah, so how far?
Sir, at a run testing, there is nothing to worry about. Torí ọmọ ẹ, ọmọ yẹn ni. In fact, the result of the test ó show pé 99.9% accurate ni.
Really?
Bẹ́ẹ̀ ni, sir. But sir, ẹ má bínú, sir. Tẹ́ ẹ bá rántí pé the last time náà tẹ́ ní kí n ṣe test yẹn, mo ń bí láwọn ìbéèrè kan torí pé tí ò bá nídìí, èèyàn ń dédé run DNA test.
Doctor, not to worry. Kì í ṣe kò really sí serious reason kan.
Okay, sir.
The reason is personal.
Kò sí problem, sir. But mo fún yín assurance pé she is your biological daughter, 100% guarantee.
All right. Thank you very much, doctor.
All right, sir.
O ṣé gan ni.
Yes, sir.
So kó ní nice day.
All right, sir.
Adétúmọ̀.
Yes, sir.
Ó fẹ́ sọ fún mi pé o mọ àwọn people rí.
Ọkọ mi, má sọ fún mi pé o gbà mí gbọ́ o. Má sọ fún mi pé o believe mi rárá rárá. Kí ni mo fẹ́ fi gbogbo nǹkan báyìí ṣe? Ó ti mọ̀ mí lánàá kó tó dé ní now. Kí ni mo fẹ́ tó ṣe fún mi? So kí ló fẹ́ sún mi sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? Mi ò ní any reason láti lọ ṣe anything níta. Mi ì mọ̀ wọ́n.
But people you believe pé reason kan máa wà tó fi ń wá, and they're saying the same thing. Honestly, òróró tí ó ṣe jẹ mẹ́ràn ni is a bitter pill to swallow. Honestly, I'm confused. Torí ìgbà tí wọ́n kọ́kọ́ wá, mo sọ fún ẹ.
Ó yẹ kó ti yé ẹ. Àwọn people kò fẹ́ blackmail wa ni. Bí o mọ àwọn people yìí rí. Mo fi pé ó yẹ ká get security báyìí. Ó yẹ ká track àwọn people yìí down.
It's okay. It's okay. It's okay. It's okay.
Ah, ẹ̀yin ọmọ oró mi, mi ní wá yín tì. Ọlọ́run bá ń gbọ́, mi ní gbọ́kú yín. Ah, ṣẹ̀rí iṣẹ́ tẹ́ ẹ ṣe fún mi lọ́tẹ̀, ó dùn mọ́ mi nínú bàjẹ́ bàjẹ́. Tẹ́ bá mọ adúrú wọ̀tọ̀wọ̀tọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ilé wa lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀ kàn dàbí yánpọnyánrin ni. Everywhere ti scatter. Ah, mo gbádùn iṣẹ́ yẹn, mo like ẹ, ẹ ṣiṣẹ́ yẹn dáadáa fún mi. Ṣe rí nǹkan tí mo promise yín yẹn, màá tún jẹ́ kó gbé pẹ́ẹ́lí ju tẹ́.
Ah, màmá nìyẹn 100.
Ìjọba number one.
100. Màmá ọmọ sẹ́ni tó máa gbarú ẹ̀ náà. Tẹ́tẹ́ rí máa yẹn, ìgbà tí màá kọ́kọ́ wọlé lálákọ̀ọ́kọ́, mo rò bóyá máa yẹn máa complain ni.
Ah. Ọ̀rọ̀ kí láàárọ̀ fẹ́ sọ, ò gẹ́ẹ̀tì ni bàbá ò lẹ́sẹ̀ tó fẹ́ fi gbéra, so bó ṣe wà yẹn kàn máa jàporó sínú náà ni.
Ah, màámi, ríngì tó máa ó bá àdìbàjẹ́.
Èmi.
Ẹ bá bóyá ń dún.
Ẹ jọ̀ọ́, ṣé yẹn náà ń bá yín sọ ni? Ẹ jọ̀ọ́, ṣé ríngì tó wúmọ̀ yẹn, ṣé yẹn lẹ́yìn fẹ́ fi ṣoríire láyé yín ni? Ẹ wò, yẹn ti lọ jàre. So ṣó ti yé yín? Àmọ́ mo fẹ́ kẹ́ máa gbáradì o. Ah, késekése náà sì rí, kàsàkàsà sì ń bọ̀. Ṣó ti yé yín? Mo fẹ́ ká ṣó wọn ní pẹ́pẹ́ inú ilé yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọn ò tí ì rí nǹkan kan. Ẹ̀yin ni mo dẹ̀ fẹ́ kẹ́ máa ṣe gbogbo iṣẹ́ yẹn fún mi. Ṣó ti yé yín? Ẹ ṣáà mọ̀ pé ó ti pẹ́ tá a ti jọ ń bára bọ̀. Ẹ̀hẹ́, so bá dẹ̀ ṣe wà yìí, a ti débi ọ̀la o. Ah, ọmọ ìyá mi, mi ò lè tán ẹ̀. Ṣé wọn náà ò wo ẹnu rẹ̀ kó wo ẹnu ọkọ ni? Ìgbà tó wọnú bẹ̀ yẹn, ò rí pé nǹkan kí sẹ́sẹ̀ ràgó. Ahẹ́, so ẹ̀hẹ́, a máa gba tiwa lọ́wọ́ wọn náà. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́, so mo fẹ́ kẹ́ ẹ gbáradì. Ó tún ti ní nǹkan kan tí mo tún ti ní lọ́kàn tí mo ti ń plan. Tí n bá ti plan ẹ̀ tán, màá gbé yín débẹ̀. A máa tún ṣe kíni, a máa tún ṣe kíni ẹ̀ fún wọn.
Ìyá wọn wọn ní kú pé. Ẹ̀yin ọmọ mi, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa wá mi pé ibo mo wà, ẹ jẹ́ kémi tètè máa lọ. Tó bá ṣe máa jẹ́, máa gbé yín débẹ̀. Ẹ̀yin ọmọ mi, mi ò ní gbọ́ kó yín. Ah, ìwọ láyé ẹ̀ ṣáà máa rọra. Ìwọ ló ń sọ̀rọ̀ ringing tone lẹ́ẹ̀kan yẹn. Ṣé kò ń ṣe pé tí ló ń fọ̀ fún sister mi? Ah, kò sí wàhálà, àwọn nǹkan kíkẹ́, àwọn nǹkan fífẹ̀fẹ́ báyẹn ló máa ń like àbí? Big big things ló like àbí? Kò sí wàhálà, kò ní bàjẹ́ yẹn ọmọ ìyá mi. A máa ríra later ẹ́.
Tàwa la mọ̀ tó tọmọ rẹ̀ sí. Tàlà mọ̀ tó tọmọ rẹ̀ sí.
Bàbá ló a là á là á bàbá bàbá là á hàn mí. Ẹ rọra sá. Ẹ rọra sá. Ẹ rọra sá.
Ó jàre, ẹ pẹ̀lẹ́ o, ṣé kò sí?
Là á bàbá. Bàbá là á kanlẹ̀ là á hàn mí. Daddy wa, á mú mi rí wípé ẹ ń la àwọn ìṣòro kan kọjá. Ṣé wá rí àwọn ìṣòro yìí tí a ò bá ṣọ́ra, tí a ò ṣọ́ra àbí kí a kíyè sára délẹ̀délẹ̀, ìṣòro náà lè mú ẹ̀mí. Ẹ o ṣé bàbá, o ṣé okú lílà látán bàbá làkànlẹ̀. Ẹ daddy wa, ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí kò yẹ kí ó ti ẹnu mi jáde, àmọ́ bí Ọlọ́run ti ń bẹ tí kò yípo padà, ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tí a ò fi rán tí ó ń jẹ́ṣẹ́ Olúwa. Làá bàbá, ó ń gbọ́ bàbá, mò ń gbọ́ làákanlẹ̀. Ó ṣe bàbá. Ṣe rí ìyàwó tí ẹ gbé sílé, ìyàwó ilé yín gangan, òun ni problem ìṣòro yín. Yẹ mo mí pé òun ni source problem yín. Daddy wa, òun ni pillar ogun yín. Àfi kí ẹ wá gbogbo láti lè jìnnà.
Ah ah,